QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ rèé o. Ẹ màmá tó kú àmójúbà wa o. Ìkànnì iléeṣẹ́ QH Radio àtúgbé tuntun dé. Ẹnìkan sọ fún mi níjọ́ kan, ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ayé bọ̀. Ẹni sọ pé ọlọ́rọ̀ Mohbad, ọ̀rọ̀ kú Mohbad tí à ń tírìtì gan olójì ti fẹ́ sun oúnjẹ. Kí ló dé fẹ́ sun yín? Orí ẹ wo ọlẹ́rù tiẹ̀ ń bá òun gan jàre, òun rò pé ṣá máa rí ìdájọ́ òdodo báyìí. Mo ní à.
Ẹ máa gbọ́ táyà máa sọ pé you go explain tire.
Ẹ mo ní ẹ mo lẹ́ẹ̀kan rò pé ó fẹ́ sú yín ni. Kò sí nǹkan tó lè sú yẹn bẹ́ẹ̀. Ọjọ́ kan máa jọ́ kan tó jẹ́ pé bá a ṣe máa wà lórí ètò náà lélẹ̀, tá a dẹ̀ máa jubilate pa dúpẹ́ ìdájọ́ òdodo jáde. So now, ẹ wọ́n lẹ́nu tó bá fi ojú àná wo, ṣé ìgbín náà máa ń dárúkọ? Ẹ bá fojú àná wo ìgbín, ẹ bọ́ra bọ́ láṣọ, bá ṣe máa ń sọ nìyẹn. Ṣe rí nǹkan kan lèèyàn máa ń ṣe téèyàn fi máa ń rí ojú rere Ọlọ́run. Ìwà kan lèèyàn á wù tí Ọlọ́run àtàwọn èèyàn ó fi máa yọ́nú sí yàn. Ẹ ronú tí K1 The Ultimate kọ: ẹ máa yọ́nú sí wa, ẹ máa yọ́nú sí wa, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun la ó máa rí.
Kó má dà pé àbáyé dá sí lánàá.
Ilẹ̀ fi wá kó díẹ̀ ń bẹ̀. Ẹ gbọ́, kí ló kan Wàsíù Àyìndé lórí ọ̀rọ̀ ikú Mohbad? Kí ló kan K1 The Ultimate lórí ọ̀rọ̀ ikú Mohbad? Kí ni ká sọ pé ó tó kan Wàsíù? Torí mo rí i pé nígbà tí K1 The Ultimate, nígbà tí wọ́n ṣe oyè tí wọ́n ṣẹ̀ ṣe tán láìpẹ́ yìí, tàbí kí n sọ pé tí wọ́n ṣẹ̀ jẹ oyè tí wọ́n ṣẹ̀ jẹ tán, ìyẹn olórí ọmọọba, gbogbo olórí ọmọọba Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú land, mo rí i pé àsìkò kan wà tí K1 The Ultimate tí wọ́n fi sọ pé káwọn èèyàn jókòó, kán jẹ́ káwọn ní one minute silent fún Mohbad. K1 The Ultimate gba microphone, wọ́n dẹ̀ dúró, wọ́n ní ẹ jẹ́ ká, wọ́n ní alóríṣiríṣi artist, wọ́n láwọn mọ̀ pé artist pọ̀. Wọ́n dárúkọ Davido, wọ́n dárúkọ Wizkid, wọ́n dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ṣá. Wọ́n ní but ó jẹ́ nǹkan tó dùnyàn wípé àwọn pàdánù ìkan lára àwọn hip hop artist. Wọ́n ní ẹni náà dẹ̀ ní Mohbad. Wọ́n ní kọ́ ló ń tẹ sáfẹ́fẹ́ rere. Kí ló wá dé tó fi di nǹkan tí fídíò kan tó ń lọ káàkiri lórí social media tí wọ́n sọ pé wọ́n ń fẹ̀sùn kan Wàsíù Àyìndé pòun ló pa Mohbad? Kí ló kan K1 The Ultimate? Kí ló kan bàbá olóyè tuntun lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ìyẹn la gbé wá fún yín. Ó dẹ̀ láwọn ọ̀rọ̀ kan tá a fẹ́ sọ fún yín pa ẹ̀. Ó dẹ̀ ní nǹkan kan tá a fẹ́ fọ́ àfẹ́ tí n bá àbíbò ní ayé bọ̀ n bá la fẹ́ fọ́.
Àfẹ́ fọ́ tán.
A gbọ́dọ̀ fọ́ so that ẹ̀yin yẹn máa lè understand pé kí ló ń ṣẹlẹ̀ gangan gangan gangan. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé, a máa ń dúpẹ́ lọ gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò wa. Bá a dẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò wa, bẹ́ẹ̀ náà là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ ń bá wa patronize wọn. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ kan bẹ tá a ti ń polówó fún yín tó jẹ́ kan lára àwọn official sponsor fún iléeṣẹ́ QH Radio. Àwọn náà ní iléeṣẹ́ Renix Reshape tí wọ́n ń ta àwọn herbal medicine, tàbí kí n sọ pé herbal medicine. Renix Reshape, iléeṣẹ́ yẹn òun ní iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé Houston, Texas, Houston, Texas ni wọ́n wà, tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń supply náà, ti ń produce àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń gbé jáde, tó jẹ́ àwọn herbal medicine, tàbí tẹ́ bá pè ní herbal medicine, the same thing náà ni. Renix Reshape, wọ́n lóríṣiríṣi àwọn product tó jẹ́ pé oògùn ìbílẹ̀ tí wọ́n ń produce ní Amẹ́ríkà fún oríṣiríṣi àwọn àìsàn. Ìkan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Knockout Organic Capsule, ó ṣiṣẹ́ dáadáa fún ẹni tó bá ní BP.
Ẹ mọ̀, Amẹ́ríkà náà ti ń ṣe tìbílẹ̀ dẹ̀ ni, kò ń ṣe tòyìnbó, tìbílẹ̀ ni. Knockout Organic Capsule. Wọ́n dẹ̀ nìkan náà tán pè ní Flesh Is Organic fún ẹni tó bá ní aromọléegun àbí tínú egungun bá máa ń ro tàbí tó bá máa ń dùn. Wọ́n ní kan tán pè ní Chagablum Truffles, ìyẹn wà fáwọn obìnrin tó bá ti wọ menopause tí inú bá ń dà láàmú. Bákan náà, wọ́n ní kan tán pè ní Ọkàn Organic Capsule fún ẹni tó bá ní heart diseases, ẹ̀ ń bá ní àìsàn nínú heart ẹ̀. Wọ́n tún ní kan tán pè ní Gut Revive 40X Capsule fún ẹni tó bá jẹun tó ń jẹun bá ń tètè ń digest nínú ara ẹ̀. Wọ́n ní kan tán pè ní Cogni M Medium Roast Coffee, nìyẹn ẹ mú bígbà tẹ́ bá mu tíì ní. Ìyẹn wà fún ẹni tó bá ti sanra jù, tó fẹ́ lose weight. Ìkan náà bẹ tán pè ní Ọkàn Flex Organic Gummies, ìyẹn tiẹ̀ láti dènà anything tó bá jẹ mọ́ àìsàn inú ara. Ìkan náà dẹ̀ wà tán pè ní Ọkàn Vanilla Collagen, ìyẹn máa mú ara dán ni. Fún gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ gbọ́ ìpolówó wọn níṣẹ́jú kan. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, á wà tẹ̀ wájú, á fọ́ sí wẹ́wẹ́ ni o, a sì máa jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ gangan. Ẹ gbọ́ kẹ́ ẹ dẹ̀ de àwọn ọ̀rọ̀ tí wọ́n bá sọ in tó bá jẹ mọ́ yín bẹ̀, ẹ̀yin náà mú fóònù ẹ pè wọ́n. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà ní Houston, Texas, ṣùgbọ́n wọ́n máa ń distribute káàkiri all over the world. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease, Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Ẹ ṣé gan ni nítorí pé ẹ farabalẹ̀ tẹ́ ẹ ṣì ń gbọ́ wa, but ẹ má gbàgbé WhatsApp number wọn lẹ́ẹ̀kan sí. WhatsApp number wọn, torí ẹ lè má gbọ́ dáadáa, +1 832 898 9610. 832, ìyẹn +1 832 898 9610. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Tó ayé bọ̀bọ̀, ẹ tún káàbọ̀ sórí ètò.
Olóòtú.
Tó ẹ kí àwọn ará rí kálí bàbá ti dé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo apátápátá pé a kó àsìkò yìí, ipa àtúntìdé náà nìyẹn.
Ọ̀rọ̀ K1 The Ultimate la gbé wá.
Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tó gbẹ̀mọ̀ sí ayé bọ̀bọ̀.
Tó, adé o.
Àtúntìdé, ọwọ́ tí mo wá gbédè, ọwọ́ tó wà lágbára.
Ọwọ́ ìtò lágbára díẹ̀.
Tó lágbára ni, olóòtú.
Àwọn èèyàn fẹ́ sùn kan Máyégún ilẹ̀ Yorùbá, wọ́n ní K1 The Ultimate, wọ́n ní wọ́n lọ́wọ́ nùkú Mohbad. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ó shock mi because mi ò gbọ́ nínú ìwé ìròyìn, mi ò gbọ́ nínú mi ń gbọ́ nínú orin ẹnìkan, mi ń dẹ̀ gbọ́ láwùjọ àwọn èèyàn kan tó pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní àǹtí kan bẹ lórí social media pé ń pariwo wọn káàkiri pé Wàsíù ló pa, Wàsíù ló pa, Wàsíù ló pa. Mo dẹ̀ rántí pé ní ọjọ́ tí wọ́n ń ṣe ìwúyè oyè tuntun tí K1 The Ultimate ṣe jẹ olórí ọmọọba Ìjẹ̀bú, mo rí i pé Alhaji Wàsíù Àyìndé wọ́n wà lórí stage níjọ́ ìtàwọn náà ní káwọn èèyàn kan dákẹ́ dúró fún ìṣẹ́jú kan, one minute silent fún Mohbad, pé kọ́ lọ́n tẹ sáfẹ́fẹ́ rere. How come, bí àṣà àwọn ìyá arúgbó, how come tá a tó wá lè sọ pé a tó fẹ́ máa fẹ̀sùn kan rú Wàsíù Àyìndé pé lọ́wọ́ nù kú Mohbad? Kí ni wọ́n fẹ́ gbà nú ẹ̀? Àǹfààní wo náà fẹ́ jẹ́ nú ẹ̀ nínú kí Mohbad òkú? Àti pé ó sì lè jẹ́ pé irú Mohbad nìkan ni wọ́n máa target. Kí ló dé tí wọ́n mọ̀ ẹlòmíì nínú gbogbo àwọn hip hop artist tó ṣẹ́kù tó àyígbẹ̀ngbẹ̀? Ẹjájọ yí ọ̀rọ̀ yẹn wò.
Ẹ ṣe, olóòtú. Tí má ní pé kí n fohùn ẹ̀lẹ́ sọ̀rọ̀, yóò dàbí pé ìbéèrè tẹ̀ béèrè pé kò ká mi lára ni, torí tó àti di pé À ń fi social media, a fi ń borúkọ àwọn èèyàn jẹ́. Ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ wa àmọ̀ tún mọ social media tá à ń lò àbí àmọ́ benefit social media. Àwọn akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pé ká lè máa fi social media ká máa fi blackmail ara wa ni. Nítorí ìbéèrè tẹ́ béèrè yìí, tí má ní kí n mú láti bẹ̀ yẹn, ọ̀rọ̀ mi lè má yà òyìn dáadáa, ṣùgbọ́n mo fẹ́ mú látẹ̀yìn wá. Obìnrin tẹ̀ ń sọ̀rọ̀ yẹ yìí, Auto Bola náà máa ń pè.
Auto Bola adàfún yín. orúkọ àti yẹn náà nìyẹn.
Auto Bola náà ń pè. Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà ń sọ̀rọ̀, ara ń ta wọ́n bí abiyamọ.
Tẹ́ àrò tàbí abiyamọ lótú, kò sọ̀rọ̀ bí abiyamọ. First of all, ó sọ̀rọ̀, ó ń sọ pé èèyàn Ọlọ́run lòun, ìránṣẹ́ Ọlọ́run kò kì í sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Nítorí pé tá a bá wò bí obìnrin ṣe ń sọ̀rọ̀ tara pẹ̀lú K1 The Ultimate, lálẹ́ ọkọ̀, a máa rí bẹ́ẹ̀ pé ara ẹ̀ Auto Bola àti K1 The Ultimate, wọ́n ti jọ ní issue kan tẹ́lẹ̀. Inú bó ṣe ń sọ̀rọ̀, wọ́n ti ní issue kan tẹ́lẹ̀ pẹ̀lú K1 The Ultimate. Tẹ́fàdà ń wo àwọn ọ̀rọ̀ wọn, ẹ máa rí pé woman yìí, gbogbo target ẹ̀ kì í ṣe lórí K1 The Ultimate nìkan, bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ máa tàbùkù orúkọ àwọn tó ti lórúkọ ni. Bẹ́ẹ̀ mi ṣe rí inú ọ̀rọ̀ woman yẹn nìyẹn.
Pé observation ti yín nìyẹn.
Observation tèmi, mo dẹ̀ pé báwo náà ṣe máa bá mi rí náà nìyẹn. Torí ó kù díẹ̀ káàtó láti dédé point ìkásẹ̀ yẹn pé ẹni báyìí ló pa ẹni báyìí.
Mo gbádùn.
Nítorí pé tẹ́ bá ń wo ọ̀rọ̀ woman yìí, woman yìí bá débi pé wọ́n tún mórúkọ àwọn èèyàn mọ́ bíi governor Ọ̀ṣun State Adémọ́lá Adélékè. Àwọn òmòdì tí Adémọ́lá Adélékè tó fi lọ ń jó wájú orin Wàsíù, at the end of the day
No, anybody ló lè jọ wájú Wàsíù.
At the end of the day, ó win election, ipe àwọn ọmọ tí Wàsíù Àyìndé tó lọ ṣe fún wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n tún sọ débi pé Davido, ìgbà tí Mohbad kú, Davido fún bàbá Mohbad ní 2 million, later ó tún fún ní 5 million, ipe ó ń fún lówó kí wọ́n pẹnu mọ́ kí bàbá Mohbad kó bá
Ẹ wá gbé kẹ́ni ẹ máa gbóhùn yín pé orí program tí ẹ máa ṣe nìyẹn.
Bàbá Mohbad, ipe kó bá lè sọ ikú tó pa ọmọ ẹ̀. So tá bá wo ọ̀rọ̀ báyà, máa rí pé àwọn ọ̀rọ̀ báyà ń kú díẹ̀ káàtó, pé báwo ni wọ́n ṣe máa fi owó dí bàbá ọmọ tó kú lẹ́nu pé kó má sọ ikú tó pa ọmọ ẹ̀. So ẹ ti rí pé ọ̀rọ̀ tí Auto Bola ń sọ, wọ́n fi ń blackmail orúkọ àwọn èèyàn ni. Bẹ́ẹ̀ mi àṣemú nìyẹn. Evidence wo làwọn ní pé K1 The Ultimate ló pa Mohbad? Ṣé tí Mohbad bá kú, ṣé ẹ olóòtú, ẹ jẹ́ ìbéèrè kan lọ́wọ́ kí tó ń bọ̀rọ̀ mi lọ. Àtijọ́ tí Mohbad ti kú títí dòní, ṣé wọ́n ṣayẹyẹ kankan Nàìjíríà?
Ayẹyẹ ò dúró, kódà wọ́n ṣe kan.
Ṣé wọ́n ṣènáwó Nàìjíríà? Ṣé wọ́n ṣe party Nàìjíríà?
Wọ́n ṣe party.
Kí ló dé tó wá jẹ́ pé K1 The Ultimate, ìnáwó tó ń ṣe àbí ìwúyè tí K1 The Ultimate ṣe Lẹ́wọ́n mú K1 The Ultimate sí pé òun ló fi Mohbad ṣó yí, pé òun ló fi ṣe nǹkan tó ṣe, yí pé Mohbad ló lò.
tó ṣe.
Ṣé K1 The Ultimate, ṣé wọ́n ti lórúkọ wọn tẹ́lẹ̀ ni? Ká tó jẹ Máyégún ní K1 The Ultimate ti lórúkọ. Ó jẹ Máyégún, ó dẹ̀ lórúkọ rẹ̀. Tọ́ba tó wá fi jẹ olórí àwọn ọmọ ọba, ẹ wá sọ pé K1 The Ultimate ti lo Mohbad, wípé wọ́n ti fi àwọn èèyàn bẹ́ẹ̀ ṣoògùn owó. Ẹ tún wá bá débi pé gbogbo àwọn Ìjẹ̀bú, ipe ritualist ni wọ́n. Ṣé kìí ṣe pé woman yẹn pé wọ́n ń wá nǹkan tó yẹ kán wá?
Wọ́n ní gbogbo Ìjẹ̀bú ritualist ni wọ́n.
Nínú ọ̀rọ̀ tó sọ jáde pé gbogbo àwọn Ìjẹ̀bú, ipe ritualist ni wọ́n.
Bọ̀tẹ́ yóò ṣèjẹ̀bú.
Èmi ṣe Ìjẹ̀bú, ṣùgbọ́n ẹ Yorùbá ni mí, ṣùgbọ́n mi ṣe Ìjẹ̀bú.
Lábàá sọ wọ́n sọ pé
Ọmọ Ilé Ifẹ̀ ni mí, bọ́ Yorùbá ni mí.
ní tí mo jẹ́ sọ pé Ẹ máa ń gbọ́ yín tẹ̀ ń defend Ìjẹ̀bú, wọn ò yọ̀rọ̀ pé bóyá Ìjẹ̀bú ni.
Ẹ ó yẹ kí n defend Ìjẹ̀bú torí pé ẹ ìgbà tó ń tàbùkù lu K1 The Ultimate lónìí, àmọ́ ẹ tó máa kú lọ́la.
Kàn lọ́la.
So tí àbàbà wí ká má pè yín tán ṣe, ó kú díẹ̀ káàtó. Yín tán ṣe yẹn, kì í ṣe pé wọ́n lè fi ní nǹkan kan jọ, kì í ṣe pé ẹnì kò fi credit wọn, kọ́ máa ro tàwọn ọmọ tiwọn náà.
Táwọn ọmọ táwọn náà bí.
Kọ́ máa ṣe nǹkan tí ìbínú Ọlọ́run fi wá sórí àwọn ọmọ tiwọn náà, torí ẹni tí ò mọ̀ tí ò mẹsẹ̀ lórí ikú ọmọ ọlọ́mọ tí wọ́n lọ ń nàka sí pé òun ló pa ọmọ ọlọ́mọ. Torí kí ni kí ló kan Mohbad pẹ̀lú K1 The Ultimate? Tẹ́ wá sọ pé ọmọ K1 The Ultimate àti àwọn Marlians wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Ah, ọ̀rọ̀ tún débẹ̀ yẹn náà.
Ọ̀rọ̀ débẹ̀.
Ipe ọmọ tí Alhaji Wasiu
Ipe ọmọ tí Alhaji Wasiu Ayinde bí, ipò òun àtàwọn Marlians, àti ipe pàápàá jùlọ òun ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley. Ọ̀rọ̀ àtàmọ́ àtàmọ̀, ẹ wá sọ dé pé gbogbo àwọn olórin Nàìjíríà ritualist ni wọ́n. Tó lórin kan bá jẹ́ ritualist, òmí ìpè gbogbo olórin jẹ́ ritualist. Kò dẹ̀ tó lè sọ̀rọ̀ jáde lórí social media, ó yẹ kẹ́ máa ní crunch evidence. Ó yẹ kẹ́ evidence máa wáyé pé ah, ọ̀rọ̀ tí ìyá yìí sọ o, ìyá yìí lẹ́ evidence.
Ẹ̀rí, ẹ̀rí o.
Kì wá ṣe pé kí a máa sọ̀rọ̀, kẹ́ ẹ máa sọ pé kẹ́ ẹ máa ṣépè. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tẹ́ ẹ ṣépè tí ò dẹ̀ sóòótọ́ ń bẹ̀, níbo lè pe wá ń padà sí?
Àwọn nǹkan tó yẹ káwọn abiyamọ kó máa ròyìn, pàápàá jùlọ àwọn tó máa ń wà lórí social media, kíkẹ́ jẹ́ pé kẹ́ ẹ gbàgà, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ mọ point ká sí yàn ipe èèyàn báyìí ṣe báyìí, èèyàn báyìí ṣe báyìí. Davido tó fún wa bẹ́ẹ̀ lówó, òun wo pé bóyá ọ̀nà tóun lè gbà Láti ràn lọ́wọ́ pé ẹ tó kú yìí, àwọn jọ wà ní industry kan náà ni, olórin ni, olórin lòun náà, ipe tó ṣẹlẹ̀ sí Mohbad, ipe ó lè ṣẹlẹ̀, ipe tó ṣẹlẹ̀ sí Mohbad ó lè ṣẹlẹ̀ sóun náà, ipe tó bá ṣẹlẹ̀ sóun náà, kí ni ó ṣẹlẹ̀ sóun náà?
láti ràn lọ́wọ́. Òun dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé
Òun dẹ̀ gbọ́dọ̀ jẹ́ pé tó ń ṣe yìí o, ipe òun ṣe láti nà, kì í ṣe pé òun ṣe kán rí o. Davido ti ń ṣètò rẹ̀ àánú fáwọn èèyàn ló ti ń ṣe tipẹ́tipẹ́.
Torí mo rántí pé wọ́n ló pín 200 and something million kan nígbà tí ẹ̀kan báyìí fún àwọn ọmọ aláìníyàá.
Bẹ́ẹ̀ni. Èyí tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ó ti ṣẹlẹ̀ sóun náà rí. Iná ọmọ tó jó bàbá Mohbad, iná ọmọ ti jó Davido náà rí.
Bó ṣe kéré tó lọ́jọ́ orí.
Bó kéré tó lọ́jọ́ orí, iná ọmọ jó náà Ọmọ tó náà kú tó náà mọ̀ bó ṣe rí, tó yẹ pé ó tẹ̀ kọ́kọ́ kò ní drọ́sì táwọn èèyàn gbowó ẹ̀ mọ̀.
Iná ọmọ ti jó orí.
So tí Davido bá ń fún tó wá fún bàbá Mohbad lówó, ó mọ bó ṣe rí lára ẹ pé òun gan tóun ń kọrin, tóun ti lówó ń gbà yẹn, Tóun tún jó lówó, tọ́mọ ń kú ń gbà yẹn, òun mọ nǹkan tóun pass through.
ó mọ bó ṣe ń rí. tóun tiẹ̀ jólówó. Ká tó wá ṣe tí
ká tó sọ bàbá tí ò ní rárá, tó yẹ pé ògùn ẹ̀ ló wọlé lójú ẹ̀ yẹn.
Kápẹ́ntà àbí plumber tiẹ̀ ni wọ́n pè.
So nǹkan kápẹ́ntà, so irú nǹkan tó yẹ kí Auto Bola táwọn dẹ̀ dábìí amọ́ tó yẹ kán máa rò nìyẹn, kí wá ṣe kí kán máa sọ pé òun ó sọ̀rọ̀, kò sí nǹkan tí ó sọ ọmọ òun lágbára Ọlọ́run, kò sí nǹkan tí ó sọ ọmọ yín, ṣùgbọ́n ẹ má jẹ́ kí wà ẹ má jẹ́ kí wà tẹ́ ẹ̀ ń wù kó affect ọjọ́ iwájú ọmọ yín.
Torí ọmọ wọn kọ́ ló sọ̀rọ̀.
Dó ọmọ yín kọ́ ló sọ̀rọ̀.
Ọmọ kọ́ ló sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, bọ̀ kọ́ má jẹ́ kí wà táwọn ń wù kó affect ọjọ́ iwájú ọmọ wọn. Kọ́má expect pé K1 The Ultimate ó máa sọ̀rọ̀ jáde, irú ọ̀rọ̀ báyìí, irú àwọn yẹn, irú àwọn kí àdúrà tí wọ́n lè sọ jáde.
Wọ́n ti kọjá.
Àwọn deliberate torí pé iṣẹ́ rédíò táwa ń ṣe ni.
Iṣẹ́ tiwa ni.
Ká má máa tàbùkù àwọn tí wọ́n lọ́wọ́ nípa ikú. Ìgbà tó wọ́n sọ pé Sam Larry àti Naira Marley ipò máa pè wọ́n sí ọ̀rọ̀ ikú ẹni, ṣé gbogbo orin tí ọmọ kọ, ṣó dárúkọ K1 The Ultimate ń bẹ̀? Ṣó dárúkọ àwọn onífújì máa pé àwọn onífújì máa ń pa ọ́?
Kò dákọ̀ ẹ̀.
Kí wọ́n lóde tẹ̀yìn wá jáde from nowhere tẹ̀yìn sọ pé ẹ ipe K1 The Ultimate, ipe ẹ ẹ ẹ ó wọ̀ gbalẹ̀, ìgbàlẹ̀ tó wọ̀, ipe ọmọ kan ló fi ṣe kínní ọmọ ṣé tó bá fẹ́ káàtà sọ pé ó ti à sọ pé fọmọ ṣe o, bọ̀tọ́ àti àfi fẹ́ ẹ̀ṣẹ̀ ṣe ọmọ ọlọ́mọ tó kúnnù àfi ṣe. Ó ti plan oyè tiẹ̀ kíkú ẹni tó dé.
Ó dẹ̀ jẹ́ máyégún.
Ó dẹ̀ jẹ́ máyégún. Ó ti ó yọ olórin ọmọ tó fi ń jẹ, ó ti plan gbogbo tó fẹ́ ṣe àti party kíkú Mohbad tó ṣẹlẹ̀.
Àgbọ̀ olórin
So ọmọ jẹ́ bí olótú pé nígbà tí Mohbad ti kú, ṣé wọ́n ṣayẹyẹ Nàìjíríà ni?
Ojoojúmọ́ ni.
Táàbù wa sọ pé ẹ ipe kí wàá di ọtí nìkan ló ṣe ayẹyẹ, kí ló dé tí wọ́n accuse àwọn tí wọ́n ti ṣayẹyẹ?
Ojoojúmọ́
To the extent that woman sọ pé Lizzy Anjorin gan máa ń pa ikú Mohbad. So kẹwé pé ẹ àgbọ̀dọ̀ sọ pé bóyá nǹkan kan ń ṣe woman tó ń sọ̀rọ̀ yìí.
Ó tún kan Lizzy Anjorin.
Wọ́n sọ pé Lizzy Anjorin máa ń pa ikú Mohbad, ẹ Wasiu Ayinde máa ń pa ikú Mohbad. Kí ló dé tẹ̀ ń dárúkọ àwọn èèyàn? Tẹ́ bá ti ní personal issue pẹ̀lú àwọn ẹni tẹ́lẹ̀, ẹ lọ sọ personal issue yín.
Pé láàrin ara àwọn Yẹn bá wà ń bẹ̀.
Láàrin ara yín. Ẹ má da ọpọlọ àwọn èèyàn rú tàbí kẹ́ ẹ máa convince àwọn tí wọ́n ń follow ikú Mohbad pẹ̀lú àwọn ọlọ́pàá Nàìjíríà. Nígbà tí wọ́n sọ pé Wasiu Ayinde máa ń pa ikú Mohbad, ẹ ti ń tún channel ọpọlọ àwọn èèyàn lọ síbòmíì nìyẹn. Wípé Wasiu mọ kí ni Wasiu fi máa ń pẹ ẹsẹ ọmọ Wasiu Ayinde wípé Bẹ́ẹ̀ ni pé ọmọ Wasiu Ayinde àtàwọn Malians wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní àti Naira Marley, fine, bẹ́ẹ̀ wọ́n jọ ní business pọ̀.
Kò ṣe kò ní fẹ́ máa jọ distraction nígbà tí ẹ̀ ń distract àwọn èèyàn.
Ìyẹn ò tí wàá kàn pé kẹ́ máa dárúkọ Wasiu Ayinde pò ló pa Mohbad. Ṣé Mohbad ò jẹ́ kí Wasiu rí orin kọ ni? Àbí kò jẹ́ kí àbí báwo?
Mohbad dẹ̀ kọrin tó pọ̀ sílẹ̀.
Ó dẹ̀ kọrin tó pọ̀ sílẹ̀.
Jẹmọ́ Tíyàwó ẹ̀ fi ṣẹ́.
Tó fi ṣe, ó kọ síbẹ̀.
Gbogbo àwọn tó fẹ́ pa.
Ó kọ, ó dárúkọ Naira Marley, ó dárúkọ Sam Larry, ó dárúkọ àwọn Marley, kò dẹ̀ dárúkọ King Wasiu Ayinde Marshall.
Àgbọ̀ pé Malians. Ń àgbọ̀ rí bá.
Bọ́ngbà tí ẹ̀ bá wá jáde tó wá sọ pé ẹ Wasiu Ayinde Marshall ló pa, ipe kìíní ṣe ní evidence ẹ sọ pé Wasiu Ayinde ló pa ni?
Bẹ̀tẹ̀ ayébọ̀bọ̀, mo rí i pé tí a bá ní ká wo bọ́rọ̀ yìí ṣe ká yín lára, èyí ó rò pé bóyá mánéjà Wasiu Ayinde nìyí.
Àwọn ẹ fans Wasiu Ayinde làwà.
Wasiu nìyí, ok.
Bẹ́ẹ̀ ni. Tábà tó wá jẹ́ fans Wasiu Ayinde gan, ìtẹ́nìkan máa ń ṣe tó bá kú díẹ̀ káàtó, ó yẹ ká mọ̀ tọ́ sọ́nà ìtẹ́ ṣe yóò kú díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó pé torí ìgbà míì.
Bẹ́ẹ̀ ni, torí kílẹ̀kílẹ̀ tẹ́ fi mọ attack àwọn olórin, tẹ́ mọ̀ dákọ̀ ní ẹ̀kọ́ kan, tẹ́ mọ̀ attack àwọn celebrities pé wọ́n mọ̀ pa ikú Mohbad.
But ẹ̀ ń tí wọ́n fẹ́ béèrè ni pé kí lẹ wá rò pé ó lè ṣokùnfà tí obìnrin yẹn fi lè ní gut?
Èyí tó fi lè ṣokùnfà ni pé
Tọkàn ẹ̀ dẹ̀ balẹ̀, because ní tó ń sọ yẹn, ó yẹ kó mọ̀ pé kápẹ́ Wasiu Ayinde bá jẹ́ ní tó ráàyè láti báyàn ṣẹjọ́, ṣe é obìnrin yẹn ti wọ wàhálà? Because kò sọ pé wọ́n sọ fóun. Ó ló mọ̀ pé Wàsíù ló pa Mohbad.
Ẹ rí language yẹn, even kò jẹ́ one minute lè fi sọ̀rọ̀ yẹn pé ẹ ẹni báyìí ló pa oṣù ọ̀hún ní ẹ.
Ìbéèrè tẹ béèrè yìí, ó múnú mi dùn gan
Kí lẹ rò pé ó lè ṣokùnfà tó fi wá ń sọ bẹ́ẹ̀, tó fi wá lórí láyà bẹ́ẹ̀?
Èyí tó fi lè ṣokùnfà lọ́dọ̀ tèmi, bó ṣe yé mi sí nínú ọ̀rọ̀ Bọ́lá, nínú ọ̀rọ̀ Auto Bola, wọ́n sọ̀rọ̀ kan wípé kí ló dé tí Wàsíù tí ò fi sí lọ́dọ̀ ìyàwó tó bímọ mẹ́ta fún mọ́, tó fi fira wọn lẹ̀.
Ìyẹn ò ká wọn.
Ìyẹn ò wá kẹ́yìn ibẹ̀ mo tó àwọn pé kó mọ̀ jẹ́ pé kéńgbà Alhaji Wasiu Ayinde àti ìyá ẹ̀, wọ́n ti jọ ní nǹkan kan pọ̀ tẹ́lẹ̀.
Àwọn Ṣáwọn àti Auto Bola, okay.
Kí ṣe pé wọ́n ti jọ ní àti Auto Bola. Wọ́n jọ ní nǹkan kan pọ̀ tẹ́lẹ̀. Èyí tó fà á tó fi lè ráyè, torí olóúnjẹ tí ó jáde tí ó sọ pé ẹ Alhaji Wasiu Ayinde òun ló pa Mohbad, tọ́kẹ̀dẹ̀ báyìí tó dẹ̀ tún sọ, tó repeat ẹ pé òun ló pa Mohbad, torí ọ̀rọ̀ náà ra sọ yìí lásán, case ńlá ni.
Tí mo sọ nìyẹn.
Case ńlá ni.
Tó bá jẹ́ pé irú àwọn Wasiu Ayinde bá ráàyè ẹ pé irú wọn ò sọ̀rọ̀ wọn ní wàá kàrò pé ẹ fi ojú fún.
lọ́mú evidence ẹ̀ jáde tó máa ráàyè bọ́. Bẹ́ẹ̀ ni, so mo sọ ọbọ ìbéèrè tẹ béèrè ipe kí ló lè fà tó fi lè sọ tó fọkàn balẹ̀, ó lè kì í ṣe pé ó lè jẹ́ pé ó dá mi lójú pé nǹkan kan wà láàrin olórin Wasiu Ayinde Marshall àti Auto Bola nígbà kan rí.
Ẹjọ́ ńlá ni. fa nǹkan bẹ́ẹ̀?
Ó lè mọ̀ jẹ́ sìn, ó lè jẹ́ bí 10 years ago gan àbí ju bẹ́ẹ̀ lọ, torí tóbìnrin tó wà fi lè ní gọ́ọ̀sì pé ẹ Wasiu Ayinde joyè tuntun, ó wá ń gbé obìnrin pupa kan jáde, ìyẹn á rí i pé jealousy ti wà ń bẹ̀, ìtara ti wà ń bẹ̀, ipe kí wọ́n sọ pé Wasiu Ayinde joyè, ó wá ń gbóbìnrin kan jáde tó pupa tó fine, ipe ibo ló fìyàwó tó bímọ mẹ́ta fún sí tí ò gbé yẹn jáde.
Mẹ́ta fún sí.
Nínú ọ̀rọ̀ Mohbad náà ni wọ́n ti ń sọ yẹn o. Kí ló kan ọ̀rọ̀ ikú Mohbad pẹ̀lú pé Wasiu Ayinde ó joyè? Ìyẹn ní kí ló kan Wasiu Ayinde pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad pé Wasiu Ayinde pé ó gbé obìnrin pupa ẹ̀ síbi oyè? Ìyẹn ìdí. Kí ló kan Wasiu Ayinde nípa ṣẹ́rí? Kí ló kan Wasiu Ayinde nípa ọ̀rọ̀ Nípa pé ẹ àwọn gbogbo Ìjẹ̀bú ritualist ni wọ́n.
Mo rí pé bá dáàrí kan ọ̀pá ẹlẹ́rìn.
Kí ló tì kan ikú Mohbad pẹ̀lú Wasiu Ayinde tó yẹ pé ẹ wá kó gbogbo Ìjẹ̀bú pọ̀? Mí ń sọmọ Ìjẹ̀bú bí mo sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n Ìjẹ̀bú Yorùbá ni wọ́n, mo dẹ̀ stand fún Yorùbá. So olùwọ́n fi kábàá pé kí ló dé tẹ́ a sọ pé ìyá gbogbo Ìjẹ̀bú ritualist ni wọ́n, pé ibi pé oògùn owó náà máa ń ṣe. Kí ló dé?
Kò sẹ́ni tó ní àfẹ́dùn yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, so mo sọ pé ipe àwọn àti Wasiu àti Ayinde bóyá wọ́n ti jọ ní issue tẹ́lẹ̀.
Àwọn Ìjẹ̀bú gan kẹ́kẹ́ Issue tẹ́lẹ̀ láàrin ara wọn.
Wọ́n wá ń lo opportunity láti sọ wípé ẹ Wasiu Ayinde ló pa Mohbad.
Ah, ọ̀rọ̀ ńlá nìyẹn, ọ̀rọ̀ ńlá nìyẹn. Bẹ̀tẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kúrò àwọn Wasiu Ayinde, wọn kì í fèsì sírú nǹkan báyìí, àti pé àwọn náà mọ nǹkan tí bóyá ó ti jọ dà wọ́n pọ̀ rí bí nǹkan tẹ̀ sọ. Torí àǹtí ti sọ̀rọ̀ kan rí, wọ́n máa ń tẹnumọ́ kinní kan, wọ́n á ní ẹ lọ mú Wasiu Ayinde dáadáa o, ó lájà àlè nínú ilé ẹ̀.
Wọ́n sọ nínú ọ̀rọ̀ tó sọ yìí pé Wàsíù lájà lẹ́nu ilé, Wàsíù lájà lẹ́nu Wọ́n sọ mẹ́kọ̀ọ́.
Wọ́n tún sọ bí eléyìí náà. Because wọ́n ti
Wọ́n lájà lẹ̀ pé níbi tó àti pa àwọn ètò àti lu ara wọn tẹ́bi tó máa ń jù wọ́n sí pé Wàsíù máa ń jẹ èèyàn. Ibi tó ti ń bá dé pé Wàsíù Àyìndé ó máa ń jẹ èèyàn, ìpè tẹ bá délé ẹ̀ gan, òun ló máa ń dáná nu kíṣẹ̀ fúnra yín, ìpè oníwọ̀ kìtì tí ó dáná fún yín, ọmọ ọ̀dọ̀ lè dáná ń bẹ̀, ìpè kílódé tó nìkan ń dáná. Ó fi pé Wàsíù ń jẹ èèyàn pé ó lájà níbẹ̀. Mo tún wọ́n pé ó dà pé ọ̀rọ̀ wúmà yìí ó fẹ́ ní kọ́má díẹ̀, torí kìí ṣe gbogbo tó ń gbé Canada náà ni ó wà òkè. Èmi ò sọ pé kí ni ó bọ̀ nígbà tí ọ̀rọ̀ tó bọ́lá tó bá ń sọ pé Wàsíù ń jẹ èèyàn lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni, ipe gbogbo Ìjẹ̀bú ritualist ni wọ́n, Wàsíù Àyìndé ritualist ni, lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni. Kí ló dé ipe Wàsíù Àyìndé ó wọ̀ gbalẹ̀, ipe ìròyìn olójẹ tó ń wọ̀ gbalẹ̀? Wàsíù ò bá wọ̀ gbalẹ̀, kò bá wọ àjálẹ̀ kan fi joyè, kò sí nǹkan tó kẹ́yìn pé ó ń joyè. Oyè tó ń jẹ kò affect iṣẹ́ tẹ̀yìn ṣe. Oyè tí Wàsíù ń jẹ kò affect ikú Mohbad. Tí kò bá tó bá wá ní tẹ́ẹ̀mù tí Wàsíù ń joyè, ìyẹn ò sọ pé Wàsíù ló pa Mohbad. Ìgbàlẹ̀ tó dẹ̀ wọ̀, wọn sọ pé wọ́n lọ fẹ́ nìkan, pé wọ́n lọ pa ẹnìkan, wọ́n fẹ́ lu ẹ̀jẹ̀ kan fi rúbọ. Ọba kọ́ ni Wàsíù jẹ dẹ́gbẹ́ tó wà sọ pé wọ́n lọ fẹ̀jẹ̀ yẹn rúbọ, tó wà di pé ẹ wá ń tag ikú Mohbad pẹ̀lú Wàsíù Àyìndé Marshal.
Ọ̀rọ̀ yìí mà le
Kí ló kan ikú Mohbad pẹ̀lú pé Wàsíù gbéyàwó ẹ, ìyàwó tó pupa, ìyàwó tó fine, wá síbi oyè? Kí ló kan ikú Mohbad pé kan bí Wàsíù pé kí ló tó fi lé yàwó tó bí mẹ́ta fún kúrò nílé? Á ti rí i pé ọ̀rọ̀ tí ó máa ń sọ, á rí i pé jealousy wà ń bẹ̀, ìtara wà ń bẹ̀, bóyá àti Wàsíù Àyìndé bóyá Ó ti jọ ní nǹkan pọ̀ rí, kọ́ jáde kí wọ́n sọ pé èmi àti Wàsíù àjọ ní nǹkan kan pọ̀ rí.
Lẹ́fi bóyá nǹkan kan ti dà pọ̀ tẹ́lẹ̀.
Ibẹ̀ láti mọ̀ pé ibẹ̀ láti wá mọ̀ béèrè táwa béèrè.
Pé tó bá ti lè dáhùn yẹn.
tó bá lè dá ẹ pé sẹ́yìn àti Wàsíù Àyìndé tó ráwọn olórin Kò síbi tí wọ́n kì í ní branches sí. Bóyá Wasiu Ayinde, bóyá wọ́n ní branches lọ́dọ̀ wọn ní Canada.
Sí area yẹn àbíkẹ́ tó kù
Sí area yẹn, bí wọ́n gbàtàn gba Canada kọjá, sọ pé tóyè Wasiu Ayinde máa ń kọrin, wọ́n sọ wípé gbà táwọn dé Amẹ́ríkà, àwọn fẹsẹ̀ kẹ́ Atlanta, àwọn dẹ̀ gba Canada kọjá.
Òótọ́ ni. Òótọ́ ni.
Bí wọ́n gbàtàn gba Canada kọjá, bóyá bẹ́ẹ̀ ni branches wọn tí wọ́n lọ tí wọ́n gbà kọjá. So tí ìyá bá lè sọ, tí Auto Bola bá lè sọ pé àwọn àti Wasiu Ayinde, àwọn òjò ní nǹkan kan pọ̀, ìbẹ̀rẹ̀ láti wá mọ̀ béèrè táwọn àbí wọn pé kí wàá lẹ wá rí tẹ́ẹ̀fì wá rọ́ sáwọ́ tẹ́ẹ̀fì sọ pé
The next question. Torí tí wọ́n sọ láwọn táìmù kan bí ọdún kan, ọdún 2 sẹ́yìn ni pé wọ́n nígbà tán wà Nàìjíríà, àwọn jọ máa ń ṣe ni mo fi rí pọ̀rọ̀ tẹ sọ yẹn.
Ìpè ó yẹ ká bí wọ́n ní béèrè bóyá gbà tí wọ́n lè gba bàbá dẹ̀ gba Nàìjíríà kọjá nínú tọ́ wọn ni wọ́n ṣe yà ọ̀dọ̀ wọn ní bẹ́ẹ̀ ni Òun ni wọ́n fi òun ni wọ́n ṣe ní branches So, tó bá ti lè jáde ká sọ wípé àwọn àti Alhaji Wasiu Ayinde máa ṣe Mayegun in general, àwọn oní nǹkan kan pọ̀, ibẹ̀ láwọn mi tá a máa darí channel ọ̀rọ̀ wá sí bọ̀ pé kí máa fi kú Mohbad, kí máa fi tag Wasiu Ayinde máa ṣá kó wá ọmọdé pé gbogbo Ìjẹ̀bú ritualist ká ní mo jẹ́ ọmọ Ìjẹ̀bú ni, èmi gán máa sùn wọn sí court, ṣùgbọ́n àwọn èso ọmọ Ìjẹ̀bú, ọmọ Ilé Ifẹ̀ la wa.
Ọ̀rẹ́ pé tọ́ tí wọ́n gbogbo ìgbà ni. Oníjẹta mo wà l'Amsterdam. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kó bá wa foríjì Mohbad, kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀, torí pé èpè burúkú kó ló bá burúkú lójú ẹ̀. Ikú Mohbad, Ayébọ̀bọ̀ sọ̀rọ̀ kan nínú ètò tá a ṣe kọjá pé ọ̀rọ̀ ikú rẹ̀ ti fẹ́ di pé nǹkan tó ń gba bì kan bọ́ síbì kan, tó ń gba bì kan bọ́ síbì kan. Ọ̀rọ̀ náà tí a fẹ́ lé débi pé ó ti a fẹ́ di pé àìwọ àti ta ni àti ta ni àti ta tó wà níwájú ta ni, ibi tọ́rọ̀ náà fẹ́ já sí sí.
Ṣé A ti sọ nínú ètò tẹ́lẹ̀ pé ikú Mohbad ó dàbí igi tó ń ta ẹ̀ka tó ń ta ẹ̀ka kiri.
Ẹ sọ bẹ́ẹ̀ ẹni tó pẹ̀ káàkiri.
Ọ̀rọ̀ tí Auto Bola náà sọ, wọ́n kàn wọ́n tó amúrúkọ àwọn èèyàn mọ́ wọ́n mú Àwọn ọmọ another colleague Anjorin pé ó mọ̀ nípa ikú Mohbad.
Ẹni tó dára kọ́ Lizzy Anjorin.
Wọ́n ní Davido is an evil man. Kí ló dé? Kí ló dé? Wọ́n ń pè ní evil man pé owó tó fún bàbá Mohbad, ó fi bribe bàbá Mohbad kó má sòótọ́ ọ̀rọ̀ ni, kó má lè sọkú tó pa ọmọ. Ibẹ̀ ló ti káwọn náà wò ó pé tí iná ọmọ ò bá jó yín rí, iná ọmọ ti jó Davido rí. Bó ṣe jó lówó tó nígbà tí iná ọmọ jó tó jọmọ kékeré, ó mọ nǹkan tó ń pass through nígbà tí iná ọmọ jó.
tó sì tún jọmọ kékeré tó.
Ó dẹ̀ wá wò ó pé bàbá Mohbad tó yẹ pé kò wá ní nǹkan kan tó jẹ́ pé ògo wọn ó wá kú lójú wọn.
Condition wo ló máa wà?
Ó wá fún ní 2 million.
Wọ́n dẹ̀ sọ pé wà náà fi jíṣẹ́.
Later wọn àná fi jẹ́ later bàbá tó fi 5 million, ẹ wá sọ pé ẹ ìgbà tó fi two two lọ, two yẹn ò ran iṣẹ́ yẹn, ó tó àmú 5 million lọ pé kó má lè sọ ikú tó pa.
Wọ́n ní wọ́n ti kó sí wà nǹkan àwọn ọ̀rẹ́ rẹ̀. Iṣẹ́ wo?
Bóun bàbá ó ṣe jókòó tí bàbá ó mọ ikú tó pa ọmọ ẹ̀ tí ò ní lè sọ̀rọ̀.
Àti pé àdẹ̀kùkú rí gbọ́ pé bóyá Mohbad dákọ̀ Davido.
Kò tiẹ̀ dárúkọ ẹ̀ rí.
Òwe tó pa.
Kò tiẹ̀ dárúkọ ẹ̀ pé òun tiẹ̀ gbájú Davido kọjá rí. Báwọn yẹn ṣe ń sọ pé gbogbo tí Mohbad kọ, gbogbo tó ń ṣẹlẹ̀ sí tó ní gbogbo tó ń ṣẹlẹ̀ sí ni, kò dárúkọ Wasiu Ayinde ńbẹ̀.
Àwọn èèyàn tó bá wà involve yóò dárúkọ wọn tó máa pọ̀ gan.
Kò dárúkọ ipò ní fújì kankan ńbẹ̀, kò dárúkọ ní jùjù ńbẹ̀. Kí wá ló dé tẹ́yọ̀ wájà ìtẹ́sọ̀ pé bàbá ló pa Mohbad?
Tó ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, àdúrà kan náà lẹ́ẹ̀ máa bá wa ṣe. Ẹ continue láti máa bá wa tẹ̀ pé justice for Mohbad. Ìgbà tẹ́nìkan sọ́njọ́ kan pé, "Ah, Mr Quadri, ṣé wọn dẹ̀ ní sọ pé ọ̀rọ̀ Mohbad yìí ẹ̀ ti ń sọ jù?" Mo ní a máa sọ ni because a sọ̀sọ́kùsọ lórí ọ̀rọ̀ náà. Ó ní mo fi máa ń sọ fún yín pé a fi ìgbà kankan sọ́rí wípé bóyá ẹnìkan ló pa Mohbad. Àwa ò dẹ̀ lè sọ fún yín pé ẹnìkan báyìí ló pa Mohbad, but nǹkan tá a kàn sọ ni pé ìdájọ́ òdodo a fẹ́ fún Mohbad, justice for Mohbad. Òun náà kẹ́ bàbá wa press ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ látẹnu Àyíbọ̀bọ̀ tá a ti jọ yiri ọ̀rọ̀ náà wò nípa ọ̀rọ̀ K1 The Ultimate. Níta rí mbẹ̀ tá a lè sọ òun nìyẹn. Nínú observation tàyíbọ̀bọ̀ mo wá wọn ló dàbí pé bóyá nǹkan kan míì ti da Auto Bola àtàlájọ Wasiu Ayinde pọ̀, pé bóyá ìyẹn nìkan lọ settle láàrin ara wọn. Wọ́n lọ́rọ̀ tí Mohbad yìí pọ̀ dàbí pé tí Alhaji Wasiu bá lọ́wọ́ nù kú Mohbad ni, bóyá Mohbad ò bá ti fi kọrin rí gẹ́gẹ́ bó ṣe ń fi tàwọn yòókù kọrin, àbí bóyá kò bá ti ṣe live video pé Alhaji Wasiu mọ̀ nípa ẹ̀ o. So but ibi tọ́rọ̀ ń lọ yẹn ń sìn, ó mìíràn pé ká máa retí another trouble láàrin Lizzy, iṣẹ́ ìbò bẹ́ẹ̀ lòun. Ìtàlájì Wasiu lè mú mọ́ra, òun ò lè mú mọ́ra.
Òun ò ní mú mọ́ra. Òun náà á fàyà jáde.
Tó ayé bọ̀bọ̀ ẹ̀jẹ̀ àdágbére kọ́ lọ́mọ pàlàkà yìí.
Ẹ kéèké tó máa lọ, ẹ mo wẹ́ pé program wa á débi tí Auto Bola bá wà lágbọ́rọ̀ lọ. Ẹ ká máa rí àrídájú ká tó wá sórí social media, ká má dédé mọ tákù àwọn èèyàn mọ́ pé àwọn náà pa ẹnìkan tí wọ́n bá rí àrídájú. Ká má gbàṣẹ́ àwọn ọlọ́pàá ṣe.
Ká má gbàṣẹ́ ọlọ́pàá ṣe.
Ká má gbàṣẹ́ ọlọ́pàá ṣe, àwọn kájẹ́ káwọn agbófinró ṣiṣẹ́ wọn. Nígbà tí bá ń lé bẹ́ẹ̀ lórúkọ àwọn yẹn pẹ́ níbẹ̀ ló pẹ́ ní báyìí, Davido ẹ òun náà wà lára àwọn tó ń ṣe ritualist, agbègbè Ìjẹ̀bú ẹ ritualist ni wọn. Àwọn mélòó lẹ lè count jáde? Ẹ wá sọ pé victim lẹ́yìn náà tẹ́lẹ̀, Ipe wọ́n pa bàbá ọmọ yín ni. Ẹ tó bá pa bàbá ọmọ yín ò ní pé ṣé Wàsíù ló pa bàbá ọmọ yín ni, àbáwọn Ìjẹ̀bú ló pa bàbá ọmọ yín? So kó tó máa gbọ́rọ̀ jáde lórí social media, kó máa rí evidence kó tó máa gbọ́rọ̀ jáde, torí tí wọ́n bá ṣe lọ́dọ̀ King Wasiu Ayinde Marshall lónìí, tí wọ́n bá mú jẹ, tí Alhaji Wasiu Ayinde ó sọ̀rọ̀, wọ́n lè ṣe lọ́dọ̀ ẹlòmíì, ká máa mú jẹ o.
Kọ́ mọ̀ mú jẹ.
Bẹ́ẹ̀ ni, ká dẹ̀ máa ro gbogbo tó bá dẹ̀ ń ṣe, ká máa ro tàwọn ọmọ wọn.
Ìyẹn tiẹ̀ wá important.
Torí nínú ọ̀rọ̀ wọn sọ pé yẹn mo wà Canada, ọmọ mi wà Nàìjíríà, kò sí kan tó máa sọmọ mi. Wọ́n mọ situation Nàìjíríà, wọ́n dẹ̀ mọ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, so ká máa wá ẹrù tí kò yẹ kó máa dì.
Kọ́ má dìlé lórí.
Ká má dìlé lórí.
Ọmọ ọlọ́mọ.
Ẹ torí abiyamọ làwa náà, ká má di káwọn dẹ́rù wọn gbé, ká má mú tọmọ mọ́.
Abiyamọ ìdí ẹ̀ ṣe pé.
Torí tá a bá gbọ́ náà rọ ẹ ẹ Ìyábọ̀ Òjó lánàá, ìgbà tó sọ̀rọ̀, ó sọ pé ipe in tó dùn òun ni pé wọ́n dárúkọ ọmọ òun.
Pé kápò òun náà ń bú.
Ìpè Kánò náà ń bú bọ̀, ká má dárúkọ ọmọ, kò dẹ̀ sí bínú ṣe lè bí òun tó, òun ò ní dárúkọ ọmọ.
Torí pé ọmọ wọn kọ́ ló ń sọ̀rọ̀.
Ipe ọmọ kọ́ ló ń sọ̀rọ̀. Torí ẹ̀ mo ṣe ń fẹ́ padà sí Auto Bola pé tẹ́ bá ń ṣe, tẹ́ ń ṣe lórí social media, ní tẹ́yìn fẹ́ ṣe nìyẹn. Tó bá wọ ọmọ yín, kò náà máa jáde kó ṣe tó ọmọ yín náà ti máa jáde.
Video títí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So tí n tẹ́ máa ń ṣe, ẹ má dárúkọ ọmọ yín pé ẹ ọmọ mi wà Nàìjíríà, mi wà Canada. Canada tẹ wà ó safe. But ibi tó wà Nàìjíríà lọ́dọ̀ tí ẹ lè robo safe. Kẹ́ ẹ gbàgbé pé ọmọ ó jáde, á lọ wọ́n jòjò tiẹ̀ lọ. Ká má di ẹrù lé ọmọ lórí. Ẹ ṣeun olóòtú.
Tó ẹ dágbére fáwọn èèyàn properly kí wọ́n lè mọ̀ bá ti fẹ́.
Ẹ ṣeun ẹ gbogbo ẹ̀yin tẹ́ ti dúró tiwa, tẹ́ ti ń gbọ́ wa, tẹ́ ti ń follow page wa, tẹ́ ti ń like, kẹ́ẹ̀dẹ́ má bá wa tẹ Justice for Mohbad. Kẹ́ má ṣe gbàgbé.
Kẹ́ bá type ẹ̀ síbẹ̀.
Kó tó dìgbà tájọ máa pàdé, ẹ̀yin náà la máa bá àrífẹ́ni kankan ṣàwátì.
Àmín.
Àdúrà tí mùsùlùmí gbà náà ní pé lágbára Ọlọ́run, ògo wa ò ní wọ mi.
Àmín, àmín.
Lágbára Èdùmàrè, ògo àwọn ọmọ wa kò ní wọ mi.
Àmín, àmín.
Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o, ire kàbìtì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni. Àmọ́ kó tó di pé a lọ, ìpolówó tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel òun la máa fi dágbére fún gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Umrah December. Mo ti sọ fún yín, àwọn yẹn ti ń sanwó o. Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Company ni wọ́n, head office wọn bẹ ní Canada. Gbogbo ẹ̀yin tẹ́ wà láàbroad, tẹ́ wà lókè òkun, tẹ́ wà nílùú òyìnbó káàkiri káàkiri, ẹ pè wọ́n, ẹ tẹ̀lé wọn lọ sí Umrah, ẹ tó lọ bọ́ọ̀lù sọ̀rọ̀, kẹ́ lọ ṣe prayer. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ̀lé wa Nàìjíríà náà, àyè wà. Tó bá fẹ́ lọ sí Umrah December, tètè pè wọ́n, tọ́ra àwọn yẹn ti ń sanwó ẹ̀. December dẹ̀ ti súnmọ́ tán. Àbí wọ́n tó fẹ́ lọ sí Umrah ti inú àwẹ̀, pè wọ́n. Ájì ọdún tó ń bọ̀, ìjọba ní ájì máa wọ́n lọ́dún tó ń bọ̀ o. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ti lọ forúkọ sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Kiblatain, wọn ní problem. Tí àjì bá ti wọ́n, ìwọ kan pè wọ́n léni eléni, tọ́ra àwọn yẹn ti ń forúkọ sílẹ̀. Forúkọ sílẹ̀ pẹ̀lú wọn ò mí pé bóyá kò sanwó ń sìn kan pè wọ́n pé kán bẹ́ẹ̀ forúkọ ẹ̀ sílẹ̀, ó fẹ́ tẹ̀lé wọn lọ sí bóyá umura December tá a wáyé ni o, bóyá Hajj, bóyá umura inú àwẹ̀ ni o, àbí hajj, èyíkéyìí ń bẹ. Ẹ jẹ́ ń fún yín ní fóònù nọ́mbà wọn, torí pé ìpolówó wọn òun la fi máa dágbére bàbá ṣe ń kúrò lórí ètò. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí, Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé, wọ́n dàbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.